A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run tí ò dojú tì wá. Mr. Ọláńṣílẹ̀, àfàsìkò yìí gbàdúrà fún yín pé ẹ ní wá owó tì. Àwọn kan wà tó jẹ́ pé Ọlọ́run ràn wọ́n lọ́wọ́, ṣùgbọ́n wọn ò pariwo. Wọn ò dẹ̀ kí n ṣe pé ẹgbẹ́ jọdá àbẹ́gbẹ́ ṣe kinní kan. Bọ́lá bá ṣe rán àwọn ló ṣe máa ń ṣe. Torí àwa ẹ̀dá kan wà, a believe nínú pé ká máa so mọ́ ẹgbẹ́, torí pé ẹgbẹ́ a máa mú kí ẹgbẹ́ ẹni kó máa gbọ̀n lọ́pọ̀lọpọ̀ ìgbà. Lọ́fun máa sọ pé oore tí ò ní kọ́mítì òun ní kọ́lọ́run kó ṣe fún wa. Ó tójọ́ mẹ́ta o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, a máa jáde lọ́sàn-án yàrá ní testing testing la kàn ń ṣe. So à ń fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ ẹni tó send kínní sí wa. Eléyìí ń ṣe pé bóyá owó Yorùbá Nation lọ́ fi ṣe o, individual ni o. Ká tètè máa la o, torí àwọn kan ti wà ń sìn wọn lọ ń gbowó Yorùbá Nation ahẹ́n. So ṣùgbọ́n ẹni Ọlọ́run bù kó bù wá làwa ń ṣe o. So tọmọ Yorùbá Nation náà bá sọ fún wa pé ókè, àsìkò tiwa náà àwa ló kàn, God bless wa, a máa gba ọbọ̀. Kì í ṣe ká gbowó ká lọ máa ṣe nǹkan míì. Owó iṣẹ́ wòlíì, ọṣẹ ẹ, àgbo àgúnmu táwa ń tà ẹ, òun la fi ń gbéra, ta fi ń support àwọn ọmọdé. Àfọmọdé tó bá fẹ́ borí Ọlọ́run mọ́ra ló máa sọ pé àgbowó lórúkọ Yorùbá Nation fún nǹkan kan. So àdẹ̀ tí stop àṣẹmẹ́ ẹ̀bọ̀ lápò ní. À ń fẹ́ àsìkò ìdúpẹ́ lọ́wọ́ brother wa Ọláńṣílé. Ṣẹ̀rí wọ́n ti gbé dé, wọ́n ti deliver o. Òun la pé àwọn brother wa, àwọn comrade wa, pé kọ́ wá bá wa kọ́pù ẹ̀yìn. So ẹ mọ̀ kémi ti sọ pé plan A tèmi ń sìn, kì í ṣe pé à ń lọ gba nation kan, lọ gba kinní kan. Oníkálukú máa gba àdúgbò ẹ̀ ní. Ẹ̀yẹn máa wò, oníkálukú á gba àdúgbò ẹ̀. Ló fi jẹ́ pé o ní láti lọ tún àdúgbò ẹ̀ ṣe, lọ tún wà ẹ̀ ṣe. Ẹ jẹ́ kí bẹ́ẹ̀ ni ẹ jẹ́ bẹ́ẹ̀ ni, kí bẹ́ẹ̀ kọ́ ẹ kó jẹ́ bẹ́ẹ̀ kọ́. So àwọn ọmọdé lèmi wà after, àwọn ọmọdé la rán èmi sí. Nígbà tó bá lọ fẹ́ lọ sójú ogun tí ò sí, ò ní combatant, ò ní defender, ò ní warrior, ò ní gateman tó máa bẹ́ watch ilé ẹ̀, ó lò lọ́jọ́ ogun, ó lè padà wálé now. It's just a simple thing, foundation first. Tá ò bá build the foundation, kí la fẹ́ sọ? Àwọn kan tiẹ̀ ti sọ pé yes o, àwọn fẹ́ lọ máa ṣọdẹ. Àwọn tó ń kó àwọn èèyàn wa, tó ń kó wa wọnú igbó, tó ń kó àwọn ìyá wa, àwọn brother wa, àwọn sister wa, àwọn ọmọ wa, àwọn àbúrò wa, tó ń kó wọn wọnú igbó ẹ, wọn náà wọn làwọn fẹ́ lọ máa mú báyìí. Mi ò rò pé wọ́n lè mú yàn sí yẹn. Ìjọba ò lè. Ìjọba tó bá sọ yìí pé terrorist tó ń pààyàn, tó ń gbèyàn wọnú igbó, tó ń gba ransom 20 million, 50 million, 5 million, 10 million lọ́wọ́ ẹni tí ò jẹun kánú, tí gbogbo ìlú nítorí ẹ̀ dáwó, ìjọba tó bá sọ pé kọ́ máa lọ arrest irú ẹni bẹ́ẹ̀ nínú igbó, ìjọba yẹn kì í ṣèjọba. Ìjọba tó máa ń bojú ẹ̀ jẹ́ nìyẹn. Bẹ́ẹ̀ ni. But ìjọba tó bá fọwọ́ sí pé òkè o, bọ́ ṣe ń jiyàn gbé o, tó dẹ̀ ń gba ransom, pé ká bá wọn wá wọn jáde, ẹ̀hẹ́n, tẹ́ sọ pé ká pe àwọn ọmọdé, káwọn ọmọdé, àwọn ọmọdé tó lè wá wọn wà, àwọn ọmọdé tó lè wá wọn wà. Tẹ́yìn bá mọ̀ pé ẹ̀yin kọ́ lẹ̀ ń support wọn, ẹ̀yin kọ́ lẹ̀ rán wọn lọ sí inú igbó, tẹ́ lọ káṣọ aṣọ kákí wèrè sí wọn lọ́rùn, káwọn náà máa ṣe bí kọ́ máa look responsible bí èèyàn gidi láwọn ẹranko lásán lásán. Ẹ tó yẹ pé ẹ̀yin kọ́ lẹ̀ ń support wọn, ẹ̀yin ẹ ṣí àwọn ọmọdé lẹ̀, ẹ support àwọn ọmọdé pé kọ́ lọ sínú igbó, gbogbo àwọn tó sápamọ́ síbẹ̀, tó ń fìyà jẹ àwọn èèyàn, tó ń pààyàn, tí ò dẹ̀ sẹ́ni tó ṣe nǹkan kan sí, pé kọ́ ló máa arrest wọn kó tó dogun, because 2023, nǹkan tó fẹ́ fi ṣe ò dáa rárá. Èmi dẹ̀ ń sọ kíní kan fún gbogbo ọmọ Yorùbá, mò ń sọ kíní kan fún gbogbo ọmọ Yorùbá. Ẹ lè bá kọ́pù ẹ̀ tán sà, ẹ lè bá kọ́pù ẹ̀ tán, ẹ ti kọ́pù ẹ̀ tán.
Àti kọ́ọ̀pù méjì, ó kọ ẹ̀ kan.
So ẹ kan yẹn lè máa ṣàlàyé ẹ fẹ́. So má jà gbọ́ sínú eléyìí. Ẹni tí ò bá ti ṣe nǹkan kọ̀rọ̀, mi ò ṣe nǹkan kọ̀rọ̀. So tẹ́nìkan bá lóun fẹ́ parọ́ mọ́ mi, ẹ̀hẹ́n, Ọlọ́run máa bá mi bójú ẹ̀ jẹ́ ni kó tó parọ́ yẹn délẹ̀. Á do ní òwò ní láyé ẹ̀ lágbára Ọlọ́run lọ́làánú kan tí mò ń lò pẹ̀lú everybody tó come my way. So ọ̀rọ̀ pé bóyá ibi tí mo fẹ́ finalize ọ̀rọ̀ sí, kó tó di pé wọ́n kọ́pù ẹ̀ ṣé cellular lẹ́ ń pè ẹ̀ walkie talkie yẹn, kó tó kọ́pù ẹ̀ tán fún àwọn ọmọdé aníkàfẹ́ lè dúpẹ́ ni. But pé bóyá àwọn kan ń kóṣẹ́, wọn kó kakí sọ́nù, wọ́n wà nùgbò, ìjọba ò mọ̀ ń pa wọn o, àwọn apààyàn ni wọ́n. So nǹkan táwọn ọmọ Yorùbá lè ṣe ń sìn ni pé kí àwọn ọmọ wọn, àwọn ọmọdé, kí wọ́n ṣe kí ni o, kí wọ́n sọ kí wọ́n lọ, kí wọ́n ṣe security, kí wọ́n ṣe security. Àwọn tó lè contend kọ́ lọ contend, because tó bá fi lọ di pé tó bá fi lọ di ìgbà ìbò yẹn, nǹkan tí torí bàbá Tinubu wọlé o, wàhálà máa ṣẹlẹ̀. Bàbá Tinubu ò wọlé o, wàhálà máa ṣẹlẹ̀. Ìyẹn ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀. So bí Tinubu bá wọlé, wọn ò ní gbé fún. And àwọn nǹkan tó fi máa bàjá náà lọ sí kó wọlé yìí.
Wọ́n dẹ̀ ti kó gbogbo Yorùbá pọ̀, wọ́n ti kó wa pọ̀. So tí wọ́n wá ní ẹ̀wọ̀ ọmọ Tinubu nìwọ, ìwọ PDP nìwọ, ìwọ Yorùbá Nation nìwọ, tẹ́yìn Yorùbá tẹ́ tó yẹ kẹ́ fi mọ̀ ṣọ̀kan, ká mọ̀ bá ṣe máa fèsì kínní, ká tètè fa etí wa, ká sán ṣòkòtò wa, ká tètè sáré tí a ò ṣe tá à ń léra wa, tá à ń búra wa, tá à ń wúra wa níwò kú. Tó bá ṣẹlẹ̀ wẹ́, Ọlọ́run mọ bó ṣe máa kó àwọn tiẹ̀ yọ o. Ṣùgbọ́n ṣá, ẹni tó bá gbára ẹ̀ lọ́lọ́run gbà o. So àwọn comrade wa fẹ́ parí walkie-talkie kan tí ó kù. A sì nídìí sí o, torí àwọn ọmọdé pọ̀ o. A sì nídìí sí gbogbo ẹ̀yin tọ́lọ́run bá mí sí, torí very soon sí they will bring down the normal phone. Àwọn èèyàn lè lo fóònù mọ́.
They will shut down all network.
They will shut down network pẹ̀lú nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ yìí. They will shut down network. So àwọn tó máa máa guide àwọn tó wà nílùú, tó wà ní agbègbè, tó máa máa sáré wọnú gbó, sáré wọ̀ gbòòrò, wọ́n nídìí nǹkan tó fi máa communicate. So àwọn ò tako olóṣèlú, àwọn ò kì í ṣọ̀tá ajé. Àwọn kan wà, ọ̀tá ajé ni wọ́n. But olóṣèlú tó bá jẹ́ wípé ó kò fẹ́ kí Yorùbá dòmìnira, kò fẹ́ kí Yorùbá bọ́ nínú ogun ìsìnrú, irú olóṣèlú bẹ́ẹ̀, ah, ó ti ní problem o. So àwọn ọ̀rọ̀ kan wà tí mo fẹ́ bá wa sọ lénìí. Jẹ́ pé èṣù ń gbénu wọn o. Nǹkan tá a máa ṣe tá a fi nígbà wọn láàyè, because àwọn kan wà, wọn kì í ṣe ọmọ Yorùbá, wọn kì í ṣe Yorùbá Nation, wọn ò fẹ́ kí Yorùbá dúró. Àwọn náà ń pariwo Yorùbá Nation, àwọn náà ń wọṣọ Yorùbá Nation, rọ́ ló ń pa wọ́n wá dàrú ni. So nǹkan tó dẹ̀ máa ṣe tó fi máa bàjẹ́ ni wọ́n ń sáré ẹ̀. So a gbọ́dọ̀ wọn bá ṣe máa block wọn, a máa fún wọn pa, wọn ò gbọ́dọ̀ ráàyè. Pẹ̀lú àwẹ̀ àtàdúrà, pẹ̀lú ètùtù, gbogbo ẹ̀ pátá la máa lò láti make sure pé wọn ò ráàyè láàrin wa. So irú wọn yẹn sìn, nǹkan tó máa lépa ni pé owó nìkan ló wà after. Wọn ò ṣe tán fún anything. They are not ready for strategy. They are not ready for the progress of the community. They are not ready for the true security of the land. All what they are after is money. Ẹ ṣáà fún wa lówó. Wọ́n sọ di olóṣèlú. So irú àwọn yẹn lè máa rí pé ó yẹ ẹ jẹ́ ká dàrú, ẹ jẹ́ tá bá dàrú tán sìn, ó yá, kí ló kù tá a fẹ́ ṣe lẹ́yìn tá a bá dàrú tán? So but àwọn tó jẹ́ ọmọ Yorùbá gidi, ẹ máa dá wọn mọ̀. Wọn ò ní sáré pé ó yẹ ẹ jẹ́ ká dàrú. Wọ́n ń fẹ́ kí nǹkan tó ni. Tó bá dẹ̀ fẹ́ kí nǹkan tó, àwọn ló máa tó àwọn jagunjagun, àwọn ọmọdé, àwọn. So àwọn ló máa tó. So àwọn lè máa kọ́kọ́ establish. Ẹ jẹ́ kí gbogbo wọn ní uniform kan o. Irú tó wá sí gọ̀dọ̀ ńjọ́ yẹn, táwọn kan wọ bùbá, táwọn kan wọ kakí, táwọn kan wọ singlet, táwọn kan wọ abetí ajá, táwọn kan wọ tọwọ́ gbogbo ẹ̀ mọ́ra wọn. Àwọn tó wọ uniform tó try láti unify ara wọn débẹ̀, wọ́n ní kó bọ́ uniform kúrò lọ́rùn. Báwo lẹ fẹ́ dá àwọn mọ̀ pé yes, àwọn ọmọdé wa lélẹ̀? So jákèjádò gbogbo ilẹ̀ Yorùbá, state to state, àwọn ọmọdé gbúdọ̀ wà. Àwọn tí wọn kì í ṣọmọ olè, tí wọn kì í ṣọ̀daràn, tí wọn kì í ṣe àwọn tó fẹ́ dà lóru, tó jẹ́ pé wọ́n fẹ́ secure agbègbè, tó jẹ́ pé a dẹ̀ gbọ́dọ̀ ready fún láti support wọn. Wọ́n gbọ́dọ̀ wà, wọ́n dẹ̀ gbọ́dọ̀ ní uniform. Bí Kogi ṣe fẹ́ ṣe rally ẹ̀ tó pè wá ń sìn yìí, tá a bá fẹ́ débẹ̀, a gbọ́dọ̀ uniform débẹ̀ ni. Kíní yẹn ń lọ ń bọ̀. Mo kàn fẹ́ lè yà fi dúpẹ́, a fi gbàdúrà fún Mr. Ọláṣílé. Lágbára Ọlọ́run, ẹ máa máa sílé lé ilé ni o, ọlá kún ọlá ni o, ògo kún ògo, ìgbéga kún ìgbéga, because ẹni tó bá ti rí ọmọlàkejì ẹ̀ tó struggle. Àwọn ẹlòmíì rò pé mo gbé mílíọ̀nù síbì kan ni, wọ́n rò pé mo gbé thousand síbì kan. Mi ò ní nǹkan kan o, Ọlọ́run ni mo ní. Mo dẹ̀ máa ń gbọ́ tó bá darí mi dáàtì sọ nǹkan ṣo tí mo ní nìyẹn. Èèyàn dẹ̀ lè bá mi rìn kíyà jẹ́, torí pé mi ò ní ṣe nǹkan tọ́lọ́run rán mi. So mi dẹ̀ ní gba nǹkan tí ò ń ṣe tèmi mọ́ tèmi bọ̀. Mi ní gbà kéèyàn fi nǹkan tí ò ń ṣe tèmi lọ̀ mí, ìyẹn ni mi ní gbà. So nǹkan tí mo fẹ́ mú jáde ni wípé a fẹ́ bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ ìrànlọ́wọ́ fún àwọn able men and women, young lady, young men, àwọn youth àárín wa nílẹ̀ Yorùbá. Ojú ti là, ẹnìkan lè kó wa sí free pé ó yá, ẹ máa lọ jó lọ, mò ń wẹ̀yìn, ẹ lọ kú, ẹ lọ yìn wọn níbọn níbi tó ti ń pariwo Yorùbá Nation. Irọ́ o, a máa plan, we have to plan. Kogi o, Ìbàdàn o, Abẹ́òkúta o, Èkó o, Ọ̀ṣun o, Ifẹ̀ o, Ìjẹ̀bú o, Ṣàgámù o, Lẹ́kì o, Àjà o, lọ bẹ́ẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. A mọ àwọn tó jẹ́ sí, a máa ní code. Ẹ gbọ́ mi dáadáa, a máa ní code. Ẹnìkan kò lè Yorùbá Nation ẹ gbọ́ ní Yorùbá, orílẹ̀-èdè Yorùbá, ilẹ̀ ìlú Yorùbá, kò ń ṣe nǹkan tẹ́nìkan tó lè dàyà dé, kì í ṣe family property anybody. Ẹnìkan lè wá sọ pé òun lọ̀gá gbogbo akùn fẹ́ máa control. Níbo àwọn olùfẹ́ control? Wàá lọ control àwọn family ẹ̀. Ìfẹ́ ẹ la ní, ìfẹ́ mi lẹ́yìn kan ní tẹ́ fi ń tẹ̀lé mi, tẹ́ fi ń wo program mi, tẹ́ fi ń náwó internet, ra data, tẹ́ fi ń fún mi lówó data, tẹ́ fi ń fún mi lówó pé kémi náà fáwọn èèyàn tí n bá rí i pé yes, wọ́n nídìí ẹ̀. Ìfẹ́ ni, kò sí pé ẹnìkan máa control ẹnìkan àbẹ́nìkan fẹ́ máa gàgbà lẹ́nìkan. Níbo? Ojú ti la o, kò sí yẹn. Ìfẹ́ la ní láàrin gbogbo ara wa. Àwọn tí ò wá nífẹ̀ẹ́ yẹn, tó yẹ pé ọ̀tọ̀ nìkan tó ń wá, ẹja tètè dá wọn mọ̀ láàrin wa. So ẹ jẹ́ kí uniform wà.
Ká jẹ́ kí uniform wà, ká lè jẹ́ kí code wà, ká jẹ́ kí seminar wà, ká jẹ́ kí training wà. Gbogbo bí táwọn people yẹn sá sí nínú igbó yẹn, káwọ́ bá ṣe máa lọ lé wọn kó ń bẹ̀. Ibì kan lọ́ṣà tí ń bọ̀, ká lọ lé wọn padà. Yẹn ò sí pé à ń bá MC jà, à ń bá Tinubu jà, à ń bá Kọ́lá Abíọ́lá jà, à ń bá Fúnkẹ́ Akíndélé jà. À bẹ́ anybody jà o, à bẹ́ anybody jà, but àwọn tó fẹ́ máa gé ayé àwọn èèyàn kúrú, tó fẹ́ ká wà nínú oúnjẹ ká má ro oúnjẹ jẹ, ká gbó sílé ká má lè rí iná, àwọn tó fẹ́ máa dá wàhálà lẹ̀ sí wa láàárín, àwọn yẹn la wà after. So mi mọ̀ bóyá Comrade Samba ní nǹkan tí ẹ fẹ́ sọ. Ṣé báwo lẹ fẹ́ ṣàlàyé lé? Ẹ bá parí kọ́pìlì ẹ ti ṣe lé.
Mo kí gbogbo ẹ̀yin bàbá àti ẹ̀yin màmá tẹ́ ń wò mí. Lágbára Ọlọ́run, ojú tẹ́ fi wò mí yóò ní fọ́ o.
Àmín.
Ẹ bólúwa ti ń bẹ pẹ̀lú ẹ̀mí ẹ̀, níwọ̀nba tó kọ̀ọ̀dún èkó parí, ẹ̀mí yóò ní bọ́dún lọ.
Àmín.
Ẹ ní bọ́ sọ́wọ́ ajínigbé tọmọtọmọ o.
Àmín.
Ẹ gbogbo tó wà ńlẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí kò ní gbẹ̀mí ní gbogbo ìlú tẹ́ wà. Ẹ ti ń bá lọ dáadáa, ẹ ní gúnlẹ̀ sí ibùdó òfò lágbára Ẹ walking talkie lára àwọn tí wọ́n send sí wa.
Àmín, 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 àmín. Ẹ Mr. Ọláńṣílẹ̀ ló dá eléyìí ṣe, kì í ṣe group, kì í ṣe ẹgbẹ́ kankan o.
Mr. Ọláńṣílẹ̀.
Ẹ ló dá eléyìí ṣe. Ẹ bá a sàsọtẹ́lẹ̀ sáyé wọn.
Mo wí pẹ̀lú àṣẹ, ìrọ̀rùn a máa dé bá ayé yín.
Yes, sir. Àmín Jésù.
Nítorí tọ́jọ́ bá máa yọ, ó máa ń yọ pẹ̀lú ìrọ̀rùn ni o. Tóòrùn bá máa ràn, ó ràn pẹ̀lú ìrọ̀rùn ni. Nígbà tọ́jọ́ bá máa wọ̀ náà pẹ̀lú ìrọ̀rùn, gbogbo àtàárọ̀ àtọ̀sún àtàlẹ́ yín, ẹ ò ní lo ìkọ̀kan nù nira.
Àmín Jésù.
Ẹ ayé ò ní bá yín níbi tí ò dá o.
Àmín Jésù.
Bí ẹ ti ń rántí láti ṣàánú àwọn ọmọ ìyá yín, àánú láti ibi tó ga, Olódùmarè á fi wá yín rí.
Àmín Jésù.
Níwọ̀n bá tó kù kọ́dún yìí kó parí, ohun rere tẹ́ ẹ lérò, tẹ́ ẹ fọkàn sí, agbára Ọlọ́run, Ọlọ́run á yọ̀ǹda fún yín.
Olúwa. Àmín.
Nítorí ohun tẹ́ ẹ rán ṣọwọ́ yìí, ohun agogo ni o, ọ̀rọ̀ májẹ̀mú dẹ̀ ni. So gbogbo ìgbà tí wọ́n bá ti ń tẹ̀, tó bá ti ń bánú afẹ́fẹ́ sọ̀rọ̀, gbogbo afẹ́fẹ́ ire ni ó máa fẹ́ sí yín tọmọtọmọ yín.
Àmín Jésù.
Afẹ́fẹ́ aburú ò ní fẹ́ lù yín o.
Àmín.
Ẹ ní fi stroke gbẹ̀yìn ayé yín.
Àmín Jésù.
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ṣé o.
Ẹ ṣé gan. So walking talkie àkọ́kọ́ tá a bá ti fẹ́ ṣe, first thing tá a máa kọ́kọ́ wò nípa ẹ̀, òun ni lára àwọn tá a ti clip ni. Nígbà tá a bá clip ẹ̀ tán ló máa ń rí báyìí, ṣùgbọ́n tó bá kọ́kọ́ send ẹ̀ nípa alẹ́, tá a bá tu, bó ṣe máa ń wà ní. So eléyìí a ti clip ẹ̀. So nígbà tá a bá clip eléyìí kan tó kù tán, a máa wá ṣàlàyé bí àwọn ọmọdé ṣe ń lò.
Yes sir.
So belt clip ni òun nìkan àkọ́kọ́ tá a máa kọ́kọ́ mú láti couple. So a máa ní láti tú screw tó máa di belt clip yẹn mú, òun ni. So òun la máa kọ́kọ́ loose pẹ̀lú star screwdriver.
Bí wọ́n ṣe ń tú kinní yẹn, mo fẹ́ máa pè wá sí àkíyèsí kan. So ọ̀rọ̀ mẹ́ta tí mo fẹ́ bá a sọ lórí program lénìí, nígbà tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ pé Yorùbá fẹ́ di òmìnira, Yorùbá fẹ́ di òmìnira, Ọlọ́run dẹ̀ ti sọ wá di òmìnira. Bí wọ́n ṣe ń tú kinní yẹn lọ, mo fẹ́ sáré sọ nǹkan méjì kan. Ṣe bí aláfẹ́ jà fúnlẹ̀ Yorùbá bí Chief Sunday Igboho ṣe jà fúnlẹ̀ Yorùbá ni, àbí wáyé tí Chief Sunday Igboho ṣe wà níbì kan tó wáyé pé lótìtọ́ lótìtọ́ àti lódodo la fẹ́ jà fún ilẹ̀ Yorùbá bí bàbá yẹn ṣe jà, tó jẹ́ pé òun là ń tẹ̀lé, tí ọ̀pọ̀lọpọ̀ ò gbèrò bí bàbá yẹn ṣe máa padà wọnú ìlú. Wọn ò gbèrò bí bàbá yẹn bó ṣe máa padà wọnú ìlú. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá yẹn níbi tó wà, ọ̀pọ̀lọpọ̀ ò rò pé ṣọ́kùn ẹ̀ balẹ̀ ṣá. Ṣé inú ẹ̀ dùn síbi tó wà yẹn? Ṣé inú ìyàwó ẹ̀ dùn síbi tó wà yẹn? Ṣé inú àwọn ẹbí ẹ̀, ṣé inú wọn dùn síbi tó wà yẹn ṣá? Ṣé inú àwọn ọmọ tí wọ́n bí, àwọn ọmọ tó ń ṣe "Daddy mi, daddy mi", tó ń rí daddy mi, tó ń sùn sí láyà, tó ń hug ẹ̀, tó ń peck ẹ̀, ṣé inú wọn dùn síbi tí bàbá Májàsọ́lá wà yẹn ṣá? Ǹjẹ́ ara àwọn èèyàn tó ti yẹn ń ro kínní ẹ, bàbá Májàsọ́lá máa dé lọ́la, ẹ wọ́n máa dé lọ́túnla, ẹ wọ́n máa declare ǹjọ́ 3, ẹ ìyọ̀yàn September ló máa declare, ẹ October ló máa declare. Bí eré bí eré, wọn ní dìbò Ọ̀ṣun, wọn ní dìbò Èkìtì. Wọ́n ti dìbò Ọ̀ṣun, wọ́n ti dìbò Èkìtì o. Àǹkíní ṣiṣẹ́ sọ́nsìn tí ò ti di pé bóyá wọ́n ti dìbò final ìbò. Tó bá ti dìbò final ìbò, Nàìjíríà nìkan kọ́ ni Yorùbá Nation fẹ́ fèsì o. Gbogbo àgbáyé ló máa support Nàìjíríà ńgbà yẹn. Wọ́n á lè fẹ́ da ìjọba tó ṣẹ̀ṣẹ̀ wọlé rú. So ó gba ọgbọ́n bí àwọn èèyàn kan ṣe ń sọ, ó gba ọgbọ́n. Nísìnyí báyìí sìn yìí, oníkàlùkù ń sáré kóun lè wọlé, oníkàlùkù ń play to be nice. Ìwọ̀nba ló lè sọ pé ok, kí international community kó wá help àwọn against Yorùbá Nation, because for now Yorùbá Nation ń sáré policy sí ẹni ẹ̀kan ní kì í ṣe politics ní politics ni.
Ìṣèlú náà ni, ìṣèjọba ìlú ni. So nísìn, àwọn Yorùbá Nation ń sáré tiwọn, Labour Party ń sáré tiwọn, PDP ń sáré tiwọn. Time yìí ni a lè fi dín nǹkan tá a bá fẹ́ fi múlẹ̀ la lè fi múlẹ̀. So lèmi fi sọ pé lọ́dọ̀ ti tèmi o, èèyàn kan ò lè tàn mí, èèyàn kan ò dẹ̀ lè tì mí, èèyàn kan ò dẹ̀ lè tì àwọn tó bá ń tẹ̀lé mi ṣubú, àfẹni tó bá fẹ́ tira ẹ̀. Àwa ò bólóṣèlú jà, àwa ò bájọba Nàìjíríà jà, àwa ò bá àmì jà, àbọ́lọ́pàá jà, àfàwọn tó bá fẹ́ bára wọn jà. Ohun táwa ń sọ lọ́wọ́lọ́wọ́ ń sìn, first thing tá à ń sọ ní wípé kí ni o? Security. Ṣé agbègbè wa ti secure? Ṣé agbègbè wa, ṣé ó ti secure? So gẹ́gẹ́ bí Yorùbá, gbogbo nǹkan tí a lè fi dáàbò bo ara wa, ṣé ó ti wà ńlẹ̀? Torí wípé ìdìbò tó ń bọ̀ yìí, ó máa lágbára díẹ̀. Ǹjẹ́ tí kìíní yẹn?
Ẹ ó kù díẹ̀.
So adúpẹ́ o, adúpẹ́, adúpẹ́ gidi, adúpẹ́ gidi, adúpẹ́ lọ́wọ́ Mr. Ọláńṣílẹ̀ àti gbogbo ẹ̀yin tí ẹ ti ràn wá lọ́wọ́ kó tó tó rú èní náà. So ṣé so ṣé.
Nígbà tí a bá ti tú screw méjèèjì tó di ní ìmú. So hand strap lélẹ̀.
Yẹn mọ́ torí.
Ẹ hand strap lélẹ̀. So tá a bá ti tá a ti insert òun náà, hand strap ni. So òun la máa ń dì.
Òun lè máa ń fi mú dání yẹn. Ok.
So a máa place ẹ padà sí ibi báyìí. A máa mú kíní belt clip yẹn.
Tẹ fún wa yẹn, lẹ fún wa lẹ́ẹ̀kan, ẹ máa gbé lébi ẹ̀yìn yẹn.
So a máa mú screw méjèèjì tó ní, a máa mú un ní kọ̀ọ̀kan.
So jagunjagun ni mí kò ran ilé, warrior ni mí kò ran ilé, èèyàn gbọ́dọ̀ lọ kọ́ ni.
Gbogbo ẹ̀ la gbọ́dọ̀ kọ̀, la gbọ́dọ̀ gbogbo ẹ̀ la train fún, la lọ school fún.
Ẹ̀bùn téèyàn ò bá ní, èèyàn ò lè lò.
So lẹ́yìn tóun ti dúró báyìí, antenna ẹ̀ nìyí. So a máa dè bí screw mo ń ṣe yìí, a máa ṣe ní clockwise tá a máa fi dè tán. So kékeré lẹ́ máa lọ. Battery ẹ̀ nìyí. So tá a bá ti ṣe báyìí, ó ti dúró báyìí.
Ó dòdìdí nìyẹn.
So tá a bá fẹ́ hàn náà ẹ̀, ibi tá a ti máa hàn náà ẹ̀ nìyí. Òun náà ní volume ẹ̀. So tí ó ti wà ní one, channel one báyìí. So tẹ́ bá yí eléyìí, channel control ẹ̀, ó ti bọ́ sí two, three, 16 ní gbogbo ẹ̀ jẹ́. So tí a bá ti fẹ́ lò, tá a fẹ́ transfer, tá a fẹ́ bá ẹni tó ní lọ́wọ́ sọ̀rọ̀, so àwa àtijọ́ máa mọ̀ pé ok, channel báyìí ní ká ẹ gbé sí o.
That means channel 16 yẹn sìn, ó túmọ̀ sí pé 16 walkie talkie ló lè lò.
Ó lè, ẹ lè lo 200. So channel tẹ́yìn bá fẹ́ lò nínú ẹ̀, òun lè máa lò bẹ́ẹ̀. 16 yẹn wà fún general, ó wà fún auto scan. So a máa sọ lo 16 yẹn. So line nínú 1 to 15 yẹn, so bóyá mẹ́tẹ̀ẹ̀ta ìfẹ́ lò papọ̀ lẹ́ẹ̀kan náà, ó máa sọ fún ẹ pé ok, channel 2 ní ká lò. So a máa ti jọ gbé sí two, so one lò wáyé. Ó ti wà two. So ẹ̀yin náà bá ti tún ti yín sí two, so tẹ́ bá ti lọ jìnnà, tẹ́ ti kú òǹbí, so tí bá ti fẹ́ bá yín sọ̀rọ̀, so PTT, it means push to talk. So òun la máa tẹ̀ mọ́lẹ̀, so ó máa tan red mi báyìí. So gbogbo tí n bá ti ń sọ, tó bá wà ní channel 2, ó máa máa gbọ́.
Gbogbo ẹni tó wà ní channel
So tí n bá fẹ́ wò bóyá ó ṣì wà on, bóyá wà nù gbọ́, mo fẹ́ mọ̀ bóyá ó ṣì wà on, tí n bá ti tẹ̀lé, so sound yẹ pé ó wà intact nìyẹn. So iná ẹ̀ nìyí.
Òun náà ní torchlight, bóyá èèyàn wà níbi tó bá ṣòwò.
Ó ní Flashing náà, tẹ́ bá fẹ́ kó máa flash. Tẹ́ bá fẹ́ pa button náà lè máa tẹ̀. So tẹ́ bá fẹ́ charge ẹ̀, charge ẹ̀ lélẹ̀. So tẹ́ bá ti place ẹ̀ báyìí.
Okùn kan wà, ẹ̀hẹ́n, ó ti yọ.
Jẹ́ ká fi charger mi wò. Ó ti clip báyìí, so ó máa tan green green yẹn.
Tó bá ti fẹ́ charge nìyẹn.
Ẹ tó bá ti fẹ́ charge tàbí ó bá full ni, tẹ́ bá ti tì bọ́ná, green yẹn máa change sí red. So tó bá ti full, ó máa padà sí red. So tẹ́ bá lè ti ń charge ẹ gbọ́dọ̀ off ẹ. So ẹ gbọ́dọ̀ tàn rárá tẹ́ bá ń charge ẹ, kí battery yẹn kó lè last longer.
Ok, so eléyìí lè lọ as far as how báyìí?
At least ó wà nínú kíní ìwé ẹ̀ yẹn. Ó sì ń try, òun náà làwọn náà ní manage ní gbogbo Nàìjíríà àti èyí tó lọ fà báyìí. So irú
So ó wà helpful in case tí fóònù bá ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni, inú network, àwọn iye gbómi tá a máa lé Fúlàní lọ, tó yẹ pé fóònù gan ò ní ṣiṣẹ́, ó tiẹ̀ lè mú fóònù kó ṣe máa tẹ Android tá a ṣe kíní kan ń tá a máa lò ní.
So gbogbo àwọn ọmọdé tó bá ń fọ́nù
So tá a bá fẹ́ slow ẹ̀gan, tá a bá fẹ́ kán mọ̀ bóyá ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ gbọ́ pé òun sọ̀rọ̀, so a lè lo fóònù, kò sọ pé wọ́n máa ring.
So eléyìí, àmọ́ bá a ṣe máa ń fún volume, tá a máa lo volume ẹ̀, tá a bá fẹ́ kéèyàn gbọ́ pé àṣọ eléyìí dẹ́ ó fast gan gbúrúgbúrú àti sọ̀rọ̀, kò ní jẹ́ kó ṣe ń dá nọ́mbà tàbí nǹkan kan.
Bóyá èèyàn ráwọn kan tó kọjá síbì kan, èèyàn lè fẹ́ pé àwọn tiẹ̀ pé lágbájá lágbájá, Àwọn kan ti wọ ọmọ ẹ, ó ti gba bẹ̀yẹn.
Ó ti ń bọ̀. ó ti ń bọ̀ O. So ó fast gan, kò ní sí bó ṣe ń tẹ fóònù, ó sọ pé no network.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan, more grace sir, more grace. Kò jẹ́ bó ṣe jẹ́. Ẹ èmi náà fẹ́ lọ múra fún prayer wa tí à ń tẹ̀síwájú. So àwa tó jẹ́ ọmọ Yorùbá, mo fẹ́ bá wa sọ̀rọ̀ kan, mo fẹ́ bá wa sọ̀rọ̀ kan. Ṣe bá sọ pé ilẹ̀ wà, tó bá yẹ pé òótọ́ ni ilẹ̀ wà, ẹ jẹ́ ká ṣe ìṣọ́ òru àti ìṣọ́ ọ̀sán lọ́jọ́ 3 again. Ẹ jẹ́ ká tiẹ̀ bá ilẹ̀ sọ̀rọ̀. Àwọn tó jẹ́ oṣó, àwọn tó jẹ́ emèrè, àwọn tó jẹ́ wòlíì, àwọn tó jẹ́ àfáà, àwọn tí wọ́n sọ wípé yes, àwọn ń bọ́jọ́ sọ̀rọ̀, ẹ jẹ́ ká pera wájọ níbi tọ́rọ̀ dé lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá báyìí. Ẹ ká wàá bu iyẹ̀pẹ̀ dání ni a fẹ́ bá ilẹ̀ sọ̀rọ̀. Ìwọ ilẹ̀ tó wá jẹ́ pé lóòótọ́ o kì í gbàbọ̀dè, gbogbo àwọn alábọ̀dè, gbogbo àwọn alábọ̀dè lórí ẹ tó ń tẹ̀ ẹ́, tí ò yẹ kó, tí ò kì í ṣe ọmọ ìlú, tó dẹ̀ fẹ́ máa jẹ́ ju ọmọ ìlú lọ, tó fẹ́ máa ní ọmọ ìlú lára, tó ti ń ṣe tipẹ́tipẹ́, tí wọ́n ń gbà láti ìran kan sí ìran mìíràn, gbogbo àwọn alábọ̀dè, ìwọ ilẹ̀, ìwọ ó dá wọn mọ̀. Bẹ̀rẹ̀ sí ní ní wọn lára bó ṣe ń tẹ orí ẹ, bẹ̀rẹ̀ sí ní ní wọn lára. A máa gbàdúrà yẹn o, a máa gbàdúrà yẹn. So òun kàn ní ká fàsìkò yìí kí gbogbo ẹ̀yin fans wa, gbogbo ẹ̀yin tẹ́ dúró tì wá, tẹ́ ràn wá lọ́wọ́ ni. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, àwa la máa borí o, àwa la dẹ̀ máa ṣẹ́gun. Thank you so much, thank you so much. God will help us in Jesus' name. Thank you.